Otasansan Radio and TV.
Báwọn kan ṣe ń sọ wípé ó tó bẹ́ẹ̀, ó tó kí gómìnà Ṣèyí Mákindé kó fi ọkọ̀ ta King Dr. Saheed Òṣùpá, kó fi ta lọ́rẹ. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé kí ni Saheed Òṣùpá gan ṣe fún gómìnà Ṣèyí Mákindé tó fi wá jẹ́ pé ó wá rò pé ó yẹ kóun fi mọ́tò ta lọ́rẹ? Àwọn kan ní Dr. Alhaji Oríyọmí Hamzat pé ní wọ́n ródán yẹn, pé ní wọ́n ṣiṣẹ́ yẹn tí gómìnà Ṣèyí Mákindé tó fi rántí pé ó yẹ kóun fi mọ́tò ta King Dr. Saheed Òṣùpá, kóun fi ta lọ́rẹ. Èyí ó wò ó wí, èyí ó wò ó jẹ́, èyí ó wò ẹ sọ. Kókó bẹ̀ ni pé King Dr. Saheed Òṣùpá, ọba orin, ó ti gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ o. Ẹ̀bùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ó ti gbà á lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé.
Otasansan Radio and TV.
Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, tá a ní ká jọ sọ, tá a tún ní ká jọ dá sí gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, òun náà ni bí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ọba orin King Dr. Saheed Òṣùpá, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ó ní wọ́n ti ń kan sáárá sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé. Kí ni wọ́n ń kí gómìnà Ṣèyí Mákindé sí? Kí ni gómìnà Abíọ́dún Olúwaṣèyí Mákindé, kí ló ṣe tí wọ́n fi ń gbóríyìn fún un? Kí ló wà láàrin gómìnà Ṣèyí Mákindé àti King Dr. Saheed Òṣùpá gan? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Fídíò kan tó jáde lórí ẹ̀rọ social media tó jẹ́ pé níbi tí Saheed Òṣùpá tó ti ń kọrin kí gómìnà Ṣèyí Mákindé, Saheed Òṣùpá ó ń dúpẹ́ fún gómìnà Ṣèyí Mákindé bí ó ṣe fi ẹ̀bùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀sàrà tí a rọ̀bà tó ń kán tó fi ta King Dr. Saheed Òṣùpá, tó fi ta lọ́rẹ. Níbi tó rí mi ó gbé sunwọ̀n, ẹlẹ́dàá mi mọ́sá ìgbẹ́mi náà débẹ̀ níjọ́ tó níre bá ń pínre, mọ̀jẹ̀ kan fi tèmi ṣàpínlẹ̀. Níjọ́ tó níre bá ń pínre, ọbẹ̀ Èdùmàrè jẹ́ kí n rí tèmi gbà o. Ọjọ́ tí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ àṣà àti ìṣe tó fi mọ́ ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Wàsíù Ọlátúnbọ̀sún, lọ́jọ́ tó ń fi kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun níní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó fi lé King Dr. Saheed Òṣùpá lọ́wọ́, tá a bá ní parọ́ tá a sì ní ṣèké, inú Dr. Saheed Òṣùpá, inú rẹ̀ dùn dédìí lọ́jọ́ tá à ń sọ yìí. Àwọn kan mọ̀ ní, ṣé Dr. Saheed Òṣùpá ṣẹ̀ṣẹ̀ ń lo mọ́tò ni? Ṣé Dr. Saheed Òṣùpá ṣẹ̀ṣẹ̀ ń gun mọ́tò ni? Saheed Òṣùpá ti ń gun mọ́tò tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa gun mọ́tò. Bẹ́ẹ̀ ni, King Dr. Saheed Òṣùpá kò ṣẹ̀ṣẹ̀ máa gun mọ́tò, ó ti ń gun mọ́tò ọjọ́ tipẹ́, ilẹ̀ ti ta sí i. Ṣùgbọ́n tá a bá ní parọ́ nù tán, gómìnà kankan kò tí ì fún King Dr. Saheed Òṣùpá ní mọ́tò. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu mi gbà á. Gómìnà kankan, mo tún tún sọ, kò tí ì fún King Dr. Saheed Òṣùpá ní mọ́tò. Bẹ́ẹ̀ ni Òṣùpá ó wá jẹ́ kó yé gbogbo ayé wípé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní Ṣèyí ọmọ Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Òṣùpá kọrin, ó kọrin kí Gómìnà Ṣèyí Mákindé ó sọ̀rọ̀, ó sì gbóríyìn púpọ̀ púpọ̀ fún Ẹnjìnìà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú fídíò tó ṣe níbi tó ti ń dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé látàrí ọkọ̀ tuntun níní ọ̀sàrà tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tí gómìnà tó fi ta, tí gómìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi ta King Dr. Saheed Òṣùpá lọ́rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ King Dr. Saheed Òṣùpá àti olólùfẹ́ orin Fújì ni wọ́n ti ń kan sáárá sí gómìnà Ṣèyí Mákindé bí ó ṣe fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́, bó ṣe fi ta King Dr. Saheed Òṣùpá, bó ṣe fi ta lọ́rẹ. Oríṣiríṣi àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀. Báwọn kan ṣe ń sọ wípé à ó tó bẹ́ẹ̀, ó tó kí gómìnà Ṣèyí Mákindé kó fi ọkọ̀ ta King Dr. Saheed Òṣùpá, kó fi ta lọ́rẹ. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé à kí ni Saheed Òṣùpá gan ṣe fún gómìnà Ṣèyí Mákindé tó fi wá jẹ́ pé ó wá rò pé ó yẹ kóun fi mọ́tò ta lọ́rẹ? Àwọn kan ní Dr. Alhaji Oríyọmí Hamzat pé ní wọ́n ródán yẹn, pé ní wọ́n ṣiṣẹ́ yẹn tí gómìnà Ṣèyí Mákindé tó fi rántí pé ó yẹ kóun fi mọ́tò ta King Dr. Saheed Òṣùpá, kóun fi ta lọ́rẹ. Èyí ó wò ó wí, èyí ó wò ó jẹ́, èyí ó wò ẹ sọ. Kókó bẹ̀ ni pé King Dr. Saheed Òṣùpá, ọba orin, ó ti gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ o. Ẹ̀bùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ó ti gbà á lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé. A kí ọba orin kú oríire, akọ́ba orin King Dr. Saheed Òṣùpá pé wọ́n kú oríire o. Kò ní jẹ́ pósí, wọn ò sì ní kábàámọ̀ láṣẹ Èdùmàrè. Eléyìí ò sì ní jẹ́ òpin oore. Gbogbo ẹni tó bá wá bóníire yọ̀, dandan ni kiri ó kàn náà. Báwa náà ṣe ń bóníire yọ̀, bẹ́yìn náà ṣe ń bóníire yọ̀, tí mo mọ̀ yí pé ẹ mọ̀ comment nísàlẹ̀ fídíò yìí. Orí ò ní fún ẹ̀yin náà o, oore tiyín yóò tẹ̀ ẹ̀yin náà lọ́wọ́, ayé ò ní fore yín sàpínlẹ̀ o láṣẹ Èdùmàrè. Ó yá, ẹ já kí King Dr. Saheed Òṣùpá pé ó kú oríire nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Gbogbo ẹ̀dá tó bá tẹ ẹ kú oríire, congratulation nísàlẹ̀ fídíò yìí, láṣẹ Èdùmàrè, láìpẹ́ láì jìnnà ayé ò kì í kú oríire o. Gbogbo ẹ̀dá tó bá wá ṣíà fídíò yìí, tó ṣíà rẹ̀ lógúnlógún, tó ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo gbà á gẹ́gẹ́ bí àdúrà wípé ohun tó ti ń dùn nínú ayé yín kò ní dìbànújẹ́ o. Oore ọ̀tun, oore ọ̀tun, oore ọ̀tun, ọba mi Èdùmàrè yóò ṣe fún yín láìpẹ́ láì jìnnà, ayé ó sì kí yín kú oríire. Ayé, ẹ mọ̀ ṣíà rẹ̀, ẹ mọ̀ ṣíà rẹ̀.